Ẹni tó ran àti mo ní tó bá yá, ẹ̀kọ́ máa padà fojú mi nù. Wọ́n rán sí mi ni, ṣùgbọ́n Ṣàngó á pa bàtà pọ̀ jẹun jẹun etí anybody. Mi lẹ́kọ̀ọ́. Number one, wọn ò kọ́ mi, mi ì dẹ̀gbẹ̀kọ́, ṣùgbọ́n mo lẹ́kọ̀ọ́ sí ẹni tó bá yẹ kí n ní ẹ̀kọ́ fún. Bí ìwà tèmi ṣe rí, mo ṣe máa ń ṣe. Mo ní ẹ̀kọ́ sí ẹni tó bá yẹ kí n ní ẹ̀kọ́ fún, ṣùgbọ́n ẹni tó bá yẹ kí n ní ẹ̀kọ́ fún, mi ní ní ẹ̀kọ́ fún. Bí mo ṣe rí ni mo ṣe máa ń hùwà. Mi dẹ̀ ń copy. Mo máa ń tẹríba, mi ò dẹ̀ kí n tẹríba fún anybody. Mo máa ń tẹríba, mi ò dẹ̀ kí n tẹríba fún anybody tí n bá ti tọrọ jẹ lọ́wọ́ èèyàn. Bí ìwà tèmi ṣe rí, mo ṣe máa ń ṣe. Mọ́mọ́, she's now Ìjìnlẹ̀ admin. Yes, yeah. Lẹ́yìn ìgbà yẹn, Ìjìnlẹ̀ sọ di admin. Èmi ò rò pé ó yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá sọ pé a jọ ń ṣe program, mo dárúkọ Ìjìnlẹ̀ lórí program lọ́jọ́ yẹn torí pé mo rí pé gẹ́ yẹn ń comment. Mi ò dẹ̀ rò pé mo bú Ìjìnlẹ̀ rárá ní orí program. Ọdún òun kó tó di ọjọ́ yẹn, mo ti sọ ní orí program yìí pé àwọn ṣe tẹ̀ ń wò yìí, èmi kọ́ ni mo rán wọn. Àbó ṣe wà ń bì, kò sẹ́ni tí mo lè tókùn bàtà ẹsẹ̀ wọn nínú gbogbo wọn. Èmi kọ́ ni mo gbé anybody dìde. Kò sí anybody tí mo mú fóònù mi rí nínú wọn. Daddy mi Akin tí mo like jù, tó yẹ pé máa sọ pé èmi àti wọn lájọ máa jó, mi rò pé mo mú fóònù mi rí. Àwọn náà wà wájú mi. Mi rò pé mo mú fóònù mi rí kí n sọ pé ẹ lọ, daddy mi Akin, mo ní kí n kí yín, ẹ káàsán. Mi fi gbéraga, mi ò kí ń ṣe é débi obìnrin. Àwọn tá a tún gbóbìnrin bẹ́ẹ̀, tí bá pè rí nínú ṣe, tí bá mú fóònù mi, tí máa ever mú fóònù mi rí, tí mo kọ́ yín rí pé mo kàn ní kí yín rí ni. Mo máa ń ká síbi tí máa ká kò sí ni, mo dẹ̀ máa ń read. Ọmọ yẹn sọ̀rọ̀, mo ní mo mọ ẹni tó rán ẹ, ṣùgbọ́n ẹni tó rán ẹ ò tó ṣẹ́ ń jẹ́. Tó bá yá, tó bá pẹ́, ẹ̀kọ́ àpàdà fojú mi mọ̀. Mo dákẹ́ ọ̀rọ̀ yẹn, mo fi sára. Tí kì í bá ṣe pé wọ́n lọ gbé voice ẹ̀, wọ́n lọ gbé fún ajá Jamani tó ń play àti gbogbo àwọn yòókù tó ń play ẹ̀, tó ń play ẹ̀ kiri. Mi ní sọ̀rọ̀. Ọ̀rọ̀ gan ló tún mú ọ̀rọ̀ ẹ̀ gan jáde lórí program mi. Ọ̀rọ̀ ẹ̀ máa rí pé wọ́n play voice note kan tí wọ́n send sí mi lọ, ọ̀rọ̀ ẹ̀ fi jáde ní orí program mi tí mo fi sọ̀rọ̀ ẹ̀. Bí mi ní sọ bí wàá tèmi ṣe rí, mo máa ń ká oríṣiríṣi kan, máa ka mọ́ra, mi ní sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá ni wípé tí onígbá bá ní òun ò fi gbá mọ́, èyí tó ti fín kò ní parẹ́. Hello, tí onígbá bá ní òun ò fi gbá mọ́, èyí tí mo ti fín, wàláì kò lè parẹ́. Níbi tí ọ̀rọ̀ dé dúró, nǹkan tó máa mú mi kọlu mọ̀mọ́, tó máa mú mi kọlu múà, oh, wọ́n ti ṣe lóògùn, wọ́n ti sálẹ́sà, kò síbi tí wọ́n lọ, kò síbi tí wọ́n ṣe. Wọ́n ṣe ládùúrà, wọ́n ṣe lédìí, wọ́n ṣe lẹ́fun, kò ṣiṣẹ́, kò sílẹ̀ tí mi ò rí mbẹ̀. Ṣùgbọ́n ohun tó máa mú mi kọlu mọ̀mọ́ yẹn, mo need láti kí ni láti yẹra. Hello, mi ì ṣiṣẹ́ fún mọ̀mọ́ from day one. Mo ṣiṣẹ́ fún ìran mi, mo dẹ̀ ń ṣiṣẹ́ fún millions ọmọ Yorùbá. Ìgbà tí ìjìnlẹ̀ ò tí ì dé tó wà lọ́gbà ẹ̀wọ̀n, èmi ni mo dúró fún gbogbo ọmọ Yorùbá. Mo dúró, mo dẹ̀ dúró till now. Hello, ìgbà tí ìjìnlẹ̀ wà lẹ́wọ̀n, mo dúró, mo dúró, mo sọ, mo dẹ̀ sì dúró till now. Tó nígbà bá wá ní òfin gbá mọ́, èyí tó ti fín kò lè parẹ́. Ohun tó máa mú mi kọlu mọ̀mọ́ onímọ̀mọ́ tí ò ṣẹ̀ mí, mi ò sọ pé mi ò tí ì rí ẹ̀ṣẹ̀ kankan. Mọ̀mọ́ Òjó Akíntóyè tí mò ń bá wí bíi baby lọ. Hello, mọ̀mọ́ òtó Akíntóyè tí mò ń bá wí bíi baby ni mo sọ. Ṣùgbọ́n ohun tó máa mú mi kọlu mọ̀mọ́ yẹn, màá sún. Mo dúró lórí báísíkù lè mi. So èyí tí gbogbo wọn ṣe wọ̀nrànwọ̀nràn kiri, tó ń ṣe wọ̀nrànwọ̀nràn, tí wọ́n ń ṣe òṣì, tó ń ṣe bí ọmọ alátarodo, ọmọ onítòmátòsì kiri yẹn, kò sí ohun tó kàn mí. Ibi tí mo fi àdàgbà ètò tì dé, mo wà ń bí, màá máa ṣe program mi. Ṣùgbọ́n tí mọ̀mọ́ bá wá, mo mọ̀ọ́mọ̀ má gbé ni, mi ò gbé.
Torí ọmọ olórí burúkú tó sọ̀rọ̀ ń bí Ìjìnlẹ̀ lọ gbé sínú, torí pé mo ti sọ fún Ìjìnlẹ̀ wípé kí mọ̀mọ́ máa wá sórí program ẹ, kó máa send link sí mi. Ó wá gbé ọmọ olórí burúkú tó ń sọ̀rọ̀ bíi baby, ó gbé sáàdì mi, ó gbé sí ẹnu ọ̀nà. Kéde mi bá fẹ́ wọlé, kó máa ṣàmì sí block, àbí kí n máa bẹ́ẹ̀ n tó dúró dè ní pé kémi máa bẹ̀ kémi tó wọlé, torí pé mọ̀mọ́ fẹ́ sọ̀rọ̀ lórí program tèmi. Program yìí ló dá wàhálà ńlẹ̀ láàrin èmi àti Wàhálà Media, torí program yìí ló fi ń blog mi lọ́tún lọ́sì, tó ń gbéra wọn ṣépè, tó ń gbéra wọn ṣépè lọ́tún, tó ń gbéra wọn ṣépè lọ́sì, pé wọn ò fẹ́ kí mọ̀mọ́ wá síbí mọ́. Ibi báyìí wà important ni, over very very important. Kò sí ohun tí mo fi ṣe àwọn Wàhálà Media, kò sí ohun tí mo fi ṣe àwọn base media. Wọ́n ní kí n má gbé wá mọ́. Hello, wọ́n ní kí n má gbé mọ̀mọ́ yẹn wá, ṣùgbọ́n tí màá fi kọlu mọ̀mọ́ ẹ̀ tó ẹni tó máa mú mi kọlu mọ̀mọ́ onímọ̀mọ́, torí mi ò rí ẹ̀sùn kankan kà sí mọ̀mọ́ yẹn lẹ́sẹ̀. Kò ṣẹ̀ mí. Hello, mọ̀mọ́ ò ṣẹ̀ mí. So mo fi ẹ̀yìn àti mọ̀mọ́ sílẹ̀. Tí àwọn kí lorúkọ ẹ̀, tí àwọn adelé bá jáde, tó bá ṣe ń gbé, màá gbé. Tó bá dẹ̀ ṣe ń gbé, hello, máa park well. Kàkà kúkú inú ṣapákó ẹkùn, kálukú aṣọdẹ àṣẹ lọ́tọ̀ọ̀tọ̀. Bó ṣe rí nìyẹn. Mi ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ for now. Mi ò ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ for now.
Kún ẹjọ́ ṣáà lè sọ̀rọ̀ sí.
Gbogbo àwọn ọmọ ìṣípinrin, àwọn ọmọ onípátákì ẹ̀rọ kan tí Ìjìnlẹ̀ ń rán káàkiri káàkiri, kọ́ máa ṣe wọ́nran wọ̀nran, kọ́ máa ṣe rédè.
Kún ìyẹ́jọ́ ṣáà lè sọ̀rọ̀.
Jọ̀wọ́n etí ẹ̀ máa dákẹ́ for now. Mi ì ní fẹ́ nǹkan tá a talù mọ̀mọ́ yẹn. Mi ì ní fẹ́. Ẹ mọ̀ bí mo ṣe máa ń rò, ẹ mọ̀ bí mo ṣe máa ń rò ẹ. Mi ì ní fẹ́ nǹkan tí màá sọ tá a ta bá mọ̀mọ́. Mi ẹ̀ ní jẹ́ pé ẹ kéré sẹ́ni tó máa gbé mi kọlu mọ̀mọ́. Fún ìdí eléyìí, máa pack well. Hello, máa pack well. Bíbí wà ń bẹ́ẹ̀, tó bá ti ń ṣe program, kó ṣí YouTube ẹ̀, kó mọ̀mọ́ máa lọ sórí program. Tẹ́bí wọ́n ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn máa gbé mọ̀mọ́ lọ sórí program, wọ́n máa fi mọ̀mọ́ polówó YouTube káàkiri káàkiri. Yẹ́ kí wọ́n máa lọ́mọ yọ̀ǹda mọ̀mọ́ ẹ bẹ̀rẹ̀ sí ń kiri káàkiri orí program wọn, orí YouTube wọn, kẹ́ máa fi wọn, kọ́ máa fi yín ta, kọ́ máa fi yín kó viewers méjì méjì. Gbogbo àwọn tó wo mọ̀mọ́ ní ọjọ́ tí mọ̀mọ́ wá nígẹ̀ta, gbogbo yín lápapọ̀ yín tẹ̀ ń ṣe wọ̀nrànwọ̀nràn kiri, ẹ̀ wọ 1,000. Eré tí ajá gbogbo yín fogún ọdún sá, ìrìn fàájì ní fèmí ọjọ́ kan. Eré tí ajá yín, ajá gbogbo yín pápátá tẹ́ ẹ fogún ọdún sá, ìrìn fàájì ní fún ẹṣin tèmi ọjọ́ kan péré. Gbogbo yín tẹ́ wo mọ̀mọ́ nígẹ̀ta, ẹ̀ wọ 1,000. Mọ̀mọ́ tó ń gbayì all over the world. Ẹ ní jẹ́ kí n kọlu mọ̀mọ́ sẹ́, màá fi ẹ̀yin àti mọ̀mọ́ sílẹ̀ kẹ́ ẹ pack well. Mo sọ fún yín.
Queen ṣáà lè sọ̀rọ̀ sí.
Ẹ pack well.
Ẹ ní sùúrù sí Queen, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù, Àwọn wa ẹ sọ
Ẹ ní sùúrù mà, ẹ sọ̀rọ̀ tí yín sà.
Ṣé mà ẹ sí mà ṣe rí Queen, ẹ kú làákàyè. Inú mi dùn tí ọ̀rọ̀ yìí wáyé. Ọ̀rọ̀ yìí, nígbà tèmi náà rí voice note yẹn tí mo rí nǹkan yẹn, ah, ó wọ̀ mí lára, ń gbọ́dọ̀ parọ́. Ó wọ̀ mí lára tí mo gbóhùn ọmọ yẹn nígbà tí àrí Ìjìnlẹ̀ yẹn address tí ó ń béèrè pé tó ń dárúkọ, tó wá mẹ́sàn ọmọ yẹn tí mo gbóhùn ọmọ yẹn, mi gbọ́dọ̀ parọ́. Ó wọ̀ mí lára gan, touch mi gan. Ó da bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ jáde ní alẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ náà ló máa notice nǹkan bẹ́ẹ̀ bọ̀ bẹ́ẹ̀ ṣe sọ yìí. Ẹ jẹ́ kí wọ́n máa sọ náà, mi kì í fẹ́ sọ̀rọ̀ sí àwọn ẹgbẹ́ sọ sọ̀rọ̀ yẹn náà.
Ẹ ṣé bàbá mi, mi ò ní wá yín tì. Màmá wa Queen, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú.
Mi ò bínú.
Bẹ́ẹ̀mi náà ṣe rí kinní yẹn ń jọ yẹn, because Queen sọ pé a máa padà wá ni, ó yà mí lẹ́nu torí ń jọ yẹn bọ́yẹ court wọ́n ní a máa padà wá. Mo dẹ̀ retí retí, mo rí i pé mi ò rí wọn. Mo kọ torí ẹ mo wà lórí kinní bàbá ọmọ Èdùmàrè, bó ṣe gbé wá fún mi nìyẹn tí mo ní àbí wọ́n play voice màmá ni. Ah, but Queen ti sọ pé Tó bá ti send link pé a máa rí i náà, kí ló dé àdẹ̀wò orí kinní mọ́? But nǹkan tèmi fẹ́ sọ ni pé uncle Ìjìnlẹ̀, ihun tẹ́ ẹ̀ ń ṣe yẹn ò dáa. Tí àbá ní parọ́ kó tá àbá ní parọ́, ẹ mọ̀ pé bíbí ọmọ òfò, ọmọ olórí ibú, ọmọ ajá ti jà ti yẹn, ó ń ṣe nǹkan tí ò dáa, ẹ dẹ̀ lọ mú mọ́ra. Tí ẹ bá rẹ́ni bá yín sọ̀rọ̀, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ò dáa rárá. Ẹ dẹ̀ fẹ́ kí mú kí màmá wa Adéwà kí wọ́n kọlù màmá ni, ẹ dẹ̀ ní rí ṣe ní agbára Èdùmàrè, ẹ ní rí ṣe, torí ìkà ni yín. Tí ẹ bá rẹ́ni sọ fún yín, ìkà èèyàn burúkú ayé àtọ̀run ni yín. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni ẹ máa sọ pé Queen ṣe fún yín tẹ́ fi ń ṣe rándanràndan òṣè rádaràda kiri? Ìwà yín ò dáa náà. Irú ọmọ òfò, ọmọ tó ń sọ̀rọ̀ bíi bèbí yẹn, irú yẹn ẹ fẹ́ fi máa tákù Queen. Queen, ẹ jọ̀ọ́, ẹ fà wálẹ̀, ẹ tú wálẹ̀ fún wọn, ẹ tú wálẹ̀ fún olórí àwọn olórí ibú yẹn, ẹ tú wálẹ̀ fún wọn. Bàbá Ìjìnlẹ̀, yín tẹ̀ ń ṣe yẹn ò dáa. Èèyàn ni mo pè yín, mi mọ̀ pé èèyàn burúkú ayé àtọ̀run ni yín, èèyàn burúkú ayé àtọ̀run ni yín. Kẹjọ, kí lẹ fẹ́ káwọn olórí ibú tó wà ń ta yẹn, kí lẹ fẹ́ kó máa sọ fún Queen nísìn? Kí lẹ fẹ́ kó máa sọ? Wọ́n ti jójó òṣì tẹ́lẹ̀ ní ìta kọ́kọ́, wọ́n ti jójó òṣì. Ẹ̀yin nísìn, àwọn tún máa jójó òyà. Ẹjọ́ tó jẹ́ pé ijó tí ò ní bá wọn wọ ní ọjọ́ mi, ẹ̀yin dẹ̀ lè fà á. Bàbá Ìjìnlẹ̀, ẹ̀yin lè fà á. Èèyàn burúkú ayé àtọ̀run nìyí. Tẹ́ bá rẹ́ ní bá yín sọ̀rọ̀, kò sí nǹkan tẹ́nì kankan lè fẹ́ nìkankan ṣe o. Kò sí nǹkan kan tẹ́nì kankan lè ẹ̀ẹ́dẹ̀ lè mú Queen kẹ́ jẹ́ kí wọ́n kọlu màmá láéláé láéláyé.
Láyéláyé.
Gbogbo wa lájọ ní màmá. Ẹ wá nítorí mi mọ nǹkan tẹ̀lé tí ẹ̀ ń tẹ̀ borí yín rò, tí ẹ wá múrú ọmọ yẹn, tẹ wá sọ pé tẹ dẹ̀ mọ̀ pé òun inú kinní Queen ló ti jáde. Ah ah, no na, no, no, no. Kí lẹ fẹ́ kọ́ wọn olórí ibú tí wọ́n ń ṣọ̀tẹ̀, kí lẹ fẹ́ kọ́ máa sọ? Kó dànà nígbà tẹ lọ síbi tẹ lọ, Queen ló wà lórí ìjókòó. Kì í ṣe pé a fi rójú wọn, wọ́n ṣojú, wọ́n ṣẹ̀yìn, wọ́n dẹ̀ tún wá gbélé yín lọ́wọ́ nìyẹn. Ẹ wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó.
Aṣièrè ti gbàgbé.
Ẹ wá ṣòṣì bí ẹran aṣẹ́wó. Àwo kò yín jẹ o, àkó yín jẹ rárá. Gbogbo òṣì tẹ́ ẹ̀ ń ṣe yẹn, èmi ò mọ bíbí rí o, mi ì tiẹ̀ fẹ́ mọ̀, mi ì tiẹ̀ fẹ́ mọ ní ayé ẹ̀rí. Ẹ wá fẹ́ máa gbé yẹn lórí Queen. Nonsense nìyẹn. Tí ẹ bá rẹ́ni bá yín sọ̀rọ̀, uncle Ìjìnlẹ̀, tẹ́ ẹ bá rẹ́ni bá yín sọ̀rọ̀, ìyàn burúkú ayé àtọ̀run nìyín. Bí mo ṣe rí kinní yẹn jọ yẹn, ara mi bù, máa sọ pé ah, Queen sọ pé a máa padà wá ní, àbí wọ́n ti wọ́n wọlé, àbí mi ò rí notification ni pé ah, Queen ti sọ pé wọ́n máa connect wa pé tọ́ba tí màmá bá wa àárín kankan. Ó dùn mí, mi ò wo kinní yẹn tó, mo kàn gbé kinní kúrò ní pé ah, irú nonsense wo ni eléyìí? Ẹ wá tí wàá mú ọmọ òfò, ọmọ àdánù, ẹ wá tún fìyẹn, ẹ tún fìyẹn ṣe kí ló ti ń pàdé òun ni kó máa gbé wọn wọlé.
Ó wà important ni.
Kò ní dáa fún pẹ̀lú important tó wà olórí ibú àbúrò wèrè. Queen, ẹ ṣí wálẹ̀ fún wọn, ẹ ṣí wálẹ̀ fún wọn, àwọn olórí ibú. Uncle Ìjìnlẹ̀, ohun tẹ́ ẹ ṣe yẹn ò dáa o. Uncle Ìjìnlẹ̀, ohun tẹ́ ẹ ṣe yẹn ò dáa, kò dáa rárá. Mo dẹ̀ rí uncle ewa yìí náà bẹ́ẹ̀ jọ yẹn tí tó ń rẹ̀ ní bíi wèrè. Mo rí wọn bẹ́ẹ̀ jọ yẹn, mo rí wọn. Ìgbà tí gbogbo yín wò dáa, gbogbo nǹkan tí ẹ fi sọ fún Queen, gbogbo ẹ̀ lẹ́ máa jẹyà, gbogbo yín pátápátá. Tí ẹ bá ṣètò Queen lẹ́yìn, ẹ máa jẹyẹ, tọmọtọmọ yín ẹ máa jẹyẹ, torí wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn, wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn. Kó bá tẹ̀yẹ pé uncle Ìjìnlẹ̀, ẹ̀yin lẹ ń gbé màmá wá tẹ́lẹ̀.
Hello, hello, sister mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ má bínú mà, mo fowó àtọmọdé yín lẹ́nu. Ay tẹ́ dárúkọ yẹn, máa sọ̀rọ̀ tiẹ̀ náà. Ay tẹ́ dárúkọ yẹn, ay fúnra ara ẹ̀ ló pè mí. Ó ní Black Lion, ó ní Black Lion ń pe òun. Ẹ máa wò ó, ẹ máa wòran o. Mo sọ pé nǹkan tí èmi ń dé mọ́ra ṣàṣà ní media tó lè gbàrú ẹ̀. Fúnra ara ẹ̀ ló pè mí tó ní Black Lion ń pe òun, pé ó ti pe gbogbo àwọn séèlẹ̀ kọ̀ọ̀kan yín pé kí kálukú yín kẹ́ ẹ lọ ṣiṣẹ́ lé, pé mo sọ̀rọ̀ yẹn lọ́jọ́ sí, mi ò dárúkọ ẹnìyẹn. Ó ní Black Lion ń pe òun pé káwọn lọ sí YouTube, pé òun máa pé ó ní Black Lion sọ pé òun máa gbé mọ̀mọ́ wá láti máa fi promote àwọn YouTube kálukú, pé gbogbo ṣe pápátá kí kálukú lọ sí group kán lọ sí platform tó òun máa pé.
Àwọn tó pè ní o, wọn ò pè mí, ò tiẹ̀ mọ̀ èmi kẹ̀ ẹ̀, wọn ò pè mí o. Èmi ò sí lára wọn.
Kí ni mo ṣe fún? Ó ní tó sọ, ó ní ó yà ọ́n lẹ́nu. Ó ní ṣé òkìkí tóun ní lórí bí ṣóun lè ní tóun bá lọ sí? Ó ti sọ, Ìwọ náà sọ onú òkìkí tó ní lórí bí ò lè ever ní tó bá lọ ṣe títí ẹ̀. Ó ní true bíbà yìí, millions èèyàn ló ń pe òun, thousands èèyàn ló, àwọn tóun tiẹ̀ expect ní mò ń pe òun. Ó ní Black Life wá ní pé kóun lọ sí YouTube tẹ̀wọ́n pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀. We are very very careful. Mo dẹ̀ ní mo ti gbọ́, brother mi, thank you. Mo dẹ̀ ṣe báyìí. Ǹjẹ́ ẹ rí mi tí mo fi sọ̀rọ̀? Ṣùgbọ́n ìgbà tí mo ti rí ọwọ́, mo sọ̀rọ̀ bí òwe.
Queen,
Tó bá ṣẹlẹ̀, máa sọ bí òwe síta. Ṣùgbọ́n àwọn tó bá mọ̀ wá mi, wọ́n á grab ẹ̀ pé n tó rọra sọ yẹn, mo mí nìkan tí mo sọ, wọ́n á grab.
Queen, God bless you.
Ǹjẹ́ mo ever sọ fún yín? Mo ní ẹ̀yin tí ẹ gbọ́, wọn ní mo kàn fi sọ̀rọ̀ jẹ́, mo fi sọ̀rọ̀ ẹ̀rín. Mo ní wọ́n ní pé kẹ́ lọ black, ó ní Black Life ló sọ bẹ́ẹ̀ pé káwọn lọ sí group. Mo dẹ̀ ń retí everybody yín kẹ́ lọ sí group. Èmi kọ́ ni mo gbé yín wá. Ṣé mo lè bọ́ bàbá mi ewa ẹ, bàbá mi Akins ni? Ṣé mo lè ra aṣọ sí wọn lọ́rùn ni mo béèrè? Ṣé èmi ni mo fọwọ́ tán bàbá mi Akin ní YouTube tiwọn? Ṣé mo lè ever sọ pé bàbá mi Akin, mo fẹ́ máa sanwó oúnjẹ yín? Láyéláyé. Àwọn onílẹ̀ ló fọwọ́ tán yín lọ́kàn. Míì tó ẹni tó gbé ẹnìkankan wá nù yín. Mo sọ pé kó tó di ọjọ́ èdè ni mo ti rí ní àwọn onílẹ̀ ti sọ fún mi pé tó á dín àárín kan táwọn èèyàn máa dìde, ṣùgbọ́n àwọn tí màá bá tò mí ì tí ì rí wọn rí. Ó dẹ̀ ṣẹlẹ̀ mi kọjá yè mi. Mo dẹ̀ sọ fún lọ́kọ́ tó sọ ní ẹwà, mo ní o free. Ó ní láyéláyé ẹni tó bá ó pòwe kan, ó ní ẹni tó bá kọ́ níwà ìkà tó bá wù ìkà tí ń wù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo yín, mo ṣe báyìí, mo ń wò yín. Eré tí ajá gbogbo yín fogún ọdún sásẹ̀, ìrìn fàájì ni fún èmi ọjọ́ kan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Eré tí ajá yín from A to Z, láti orí yín dé èékánná yín, eré tí ajá yín fi ogún ọdún sá, ìrìn fàájì ni fún èmi ọjọ́ kan. Mi sì dé, mo sì ń bọ̀ fún yín. Mi ì tí dé. Ẹ mọ mi tí mo ti máa bẹ̀rẹ̀, ẹ mọ mi tí mo ti máa bẹ̀rẹ̀. Mi ń bẹ̀rẹ̀ láti kékeré, àtòkè máa ti bẹ̀rẹ̀ fún yín. Mi ì tí dé, mo sọ fún yín.